Gbogbo ọmọ Yorùbá, mẹ́wàá ń ṣẹlẹ̀ o lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe rí àwọn àwòrán àwọn ọmọdé tẹ̀ ń rí yìí, eléyìí ó lágbára. Àwọn ọmọ yìí, àwọn ọmọ bókobòko ni wọ́n o. Àwọn ọmọ méjèèjì, àwọn ọmọbìnrin méjì tẹ̀ ń rí yìí, àwọn ọmọ bókobòko ni wọ́n. Wọ́n láwọn escape kúrò nínú ọgbà bókobòko. Wọ́n escape kúrò lọ́dọ̀ bàbá àti ìyá wọn, àbí bí bàbá wọn la máa pè wọ́n. Wọ́n lè má ní ìyá ńbẹ̀. Ẹ mọ àwọn tí wọ́n kàn máa fún wọn lóyún, tán kàn máa fún àwọn ọmọ ọlọ́mọ lóyún níbẹ̀, wọ́n ti di bàbá nìyẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ọmọ yìí bí wọ́n ti ṣe ṣàlàyé, wọ́n ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní camp yẹn kò tẹ́ àwọn lọ́rùn, kò ń ṣe ìgbé ayé táwọn fẹ́ gbé rèé, ìdí rèé táwọn fi sá dànù. Ìkan nínú wọn bíi 7 years, ìkejì tó dàgbà jù yẹn, ìyẹn ní 11 years old lòun. Now wọ́n sá jáde kúrò nínú ọgbà àwọn bókobòko, wọ́n sá wọ ọwọ́ àwọn ọmọ ológun Nàìjíríà. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n ti fà wọ́n mọ́ra o. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní àwọn ọmọ ológun Nàìjíríà wọ́n ti fà wọ́n mọ́ra, wọ́n dẹ̀ ti béèrè oríṣiríṣi ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Wọ́n fi, báwo la ṣe máa ń pè, with all carefulness, òun ni wọ́n fi check wọn dáadáa kó má jẹ́ pé wọ́n fi àwọn àdó olóró sára wọn láti lọ pa wọ́n. Now wọ́n ní wọ́n yẹ̀ wọ́n wò dáadáa fínífíní, wọ́n dẹ̀ wà ní ọgbà àwọn sójà báyìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde sórí ọ̀rọ̀ yìí o. Àwọn ọmọ Naija, ọgbọ́n ti yí wa nínú po báyìí, because nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí, a gbọ́dọ̀ wà very careful. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n ní ẹ wo, kí ló dé tó fi jẹ́ wípé àwọn ọmọdé yìí, ọ̀dọ̀ Nigerian Army ni wọ́n sá wá? Kí ló tí wọ́n ṣe sá lọ bá Gumi? Pé ẹ̀yin ọmọ ológun Nàìjíríà, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀ o, ẹ ṣọ́ra o, because àwọn ọmọ yìí, báwo lẹ ṣe mọ̀ wípé kò ń ṣe, báwo lẹ ń ṣe believe pé kò ń ṣe àwọn bàbá wọn tó ń jẹ́ bókobòko ló ń rán wọn pé okay, ẹ mọ tó máa ṣẹlẹ̀, ẹ lọ spy wá, kẹ́ wà pẹ̀lú wọn fún bí ọdún mélòó kan, ó dẹ̀ lè ṣẹlẹ̀. Tẹ́ bá ti study wọn dáadáa, ẹ máa tún sá kúrò mọ́ wọn lọ́wọ́, kò yé yín, ẹ máa padà wá láti wá fún wa ní information. Bí ìgbà téèyàn ń jáde gẹ́gẹ́ bí spy, àbí kí lẹ rò? Because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú, ó ti kọ́ àwọn, ó ti yẹ kó ti kọ́ wa lọ́gbọ́n o. Bẹ́ẹ̀ ni, ó yẹ kó ti kọ́ everybody lọ́gbọ́n, because I don't understand kí ló ń ṣẹlẹ̀ gangan. Kí ló tó fi jẹ́ pé àwọn ọmọdé yìí tí wọ́n fi kúrò nínú igbó yẹn, kò sí anybody tó notice wọn? Mi ò bá ẹ̀yin gan, ẹ̀yin kankan bí ẹ̀ ń rò lọ sápá ibẹ̀ yẹn. Ṣé kò sí anybody tó rí wọn níbi tán ṣe ń kúrò níbẹ̀ yẹn pé ah ah, kán tó lè rìn gbogbo igbó, àwọn ọmọ kéékèèké méjì, igbó tí gbogbo wa mọ̀ wípé tán bá ti wà níbẹ̀ báyìí, ìgbà míì 4 hours wọ́n yìí rìn, báwo lọ́ ṣe mọ̀nà jáde síta? Hey, ṣé ẹ ń ríṣẹ́? Báwo lọ́ ṣe mọ̀nà tí wọ́n fi jáde kúrò níbi tí wọ́n wà yẹn? Àbí gbogbo bí wọ́n ṣe gbé wọn sí camp, kò ṣe pé wọ́n máa wà nítòsí o. Báwo lọ́ ṣe escape? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ẹ̀yin ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin ọmọ ológun, ẹ ṣọ́ra yín, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe. Àwọn kan tẹ̀ ti jáde pé ẹ wò, kò tí ẹ nídìí kẹ́ máa bá wọn sọ anything, ẹ pa wọ́n dànù. Pé ọmọ tí ejò bá bí, ejò náà ló máa jọ, pé oró yẹn ó máa wà nínú wọn, kò sí ni. Pé kò sí nǹkan tí wọ́n fẹ́ bá anybody sọ, pé ẹ mọ nǹkan tẹ́ ń ṣe o. Ibẹ̀ làwọn kan ti ní pé ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó lè tó bá jẹ́ pé òótọ́ làwọn ọmọ yìí wá sá mọ́ wọn lọ́wọ́ ńkọ́? Tó jẹ́ pé òótọ́ ni wọ́n sá kúrò níbẹ̀, ibẹ̀ yẹn ò ń ṣe ìgbé ayé tí ọmọlúàbí gbọ́dọ̀ gbé. Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ. Ẹ̀yin èèyàn wa, kí ni èrò yín nípa ọ̀rọ̀ yìí? Because ó ní bó ṣe wá jẹ́ báyìí o.
Ṣé ẹ nígbàgbọ́ pé àwọn ọmọ yìí, nǹkan tó ń sọ yìí, òótọ́ ni, àbí kí lẹ̀yin ń rò? Ṣé ẹ rò pé bóyá àwọn wọ́n fẹ́ send àwọn ọmọ yìí sáàárín àwọn Nigerian Army àwùjọ láti lọ study, wọ́n dẹ̀ máa tún padà wá? Tá bá dẹ̀ wò lọ títí, ìyá wọn gan lè wà pẹ̀lú wọn lọ́hùn. Dó sẹ́yìn sẹ́yìn la ti gbọ́ pé àwọn ọmọ kéékèèké, àwọn ọmọbìnrin, wọ́n ń sá kúrò nínú igbó yẹn, tí wọ́n dẹ̀ ti wá bá àwọn family wọn. Wọ́n máa ń sá kúrò ni. Ṣùgbọ́n àwọn eléyìí sìn, ẹni tó àwọn tó bí wọn wà nínú igbó sóńbò làwọn wá fẹ́ sá lọ. Àwọn ọmọ bíi ọmọ ọdún 11 àti ọmọ ọdún 7 àbí ọmọ ọdún 6 sí 7 ní kékeré yẹn. Ìfura lògùn àgbà o. Náà wọ́n ní pé bí àwọn ṣe kúrò nínú igbó lẹ́yìn tí wọ́n ń béèrè oríṣiríṣi ọ̀rọ̀ lọ́wọ́ wọn, pé wọn ò mọ̀gbà táwọn sá dànù. Báwo ló ṣe wá jẹ́ pé ẹ̀yin méjèèjì yìí, ẹ̀yin píníṣín méjì yìí, ẹ sá nínú gbogbo igbó yẹn tẹ́ fi sá jáde wá bí tí àwọn Nigerian Army wà? Ṣé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ, ṣé ó yé yín, ẹ̀yin ọmọ Yorùbá? Ṣáwọn eléyìí kọ́ ni àwọn suicide, àwọn tó yẹ pé wọ́n máa gbàdó olóró síra wọn lára, tí wọ́n máa ní kán lọ yin àwọn èèyàn pa? Ṣé kò ń ṣe àwọn eléyìí ni wọ́n fẹ́ rán later? Because ó ní irọ́ tó máa ń pa fún wọn o, pé ìwọ tó bá ṣà ti para ẹ pẹ̀lú àwọn kèfèrí, wàá rí àlùjánà. Àwọn ọmọ yìí lè ti pẹ̀lú àwọn tí wọ́n ti pa irọ́ fún, tó ń dẹ̀ ready àti wá carry out anything. Ọ̀ ìfura lògùn àgbà. Gbogbo wa náà láti mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn. Èwo wá ni pé káwọn kan á máa jáde pé a fẹ́ kúrò ní àárín wọn, a fẹ́ wà pẹ̀lú àwọn èèyàn gidi. Well, ó possible, ó possible, at the same time kò tún possible, because àwa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó lágbára. Oríṣiríṣi inú wọn ni wọ́n ti jáde bẹ́ẹ̀, tó jẹ́ pé àwọn gan ló ń cause wàhálà fún orílẹ̀-èdè Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àwọn tó jẹ́ pé wọ́n ti jáde, tó ti ṣe oríṣiríṣi, at the end of the day, àwọn ló ń fún wa wàhálà nílùú, tí wọ́n ń dààmú gbogbo ọmọ ìlú. Ẹ̀yin èèyàn wa, kí ni ẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ń gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ mìíràn.
Ẹ má dẹ̀ gbàgbé láti like, subscribe, kẹ́ ẹ share àwọn iṣẹ́ wa kó lè máa dé ibi tó yẹ kó dé. A dúpẹ́ púpọ̀. Àní rí jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa, lórí eléyìí o. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.